Nigeria, we hail thee. Nigeria, we hail thee. Nigeria, we hail thee. Hi, everybody. It's a short one. I'm on break. I'm going back in the next 15 minutes. So, say funny. In A, N A, N E, N E. Nigeria is a joke. Oh, God. Please, my people, help me to share this. Governor Ademola Adeleke of Osun State has been removed as the governor of Osun State today. Ade, Ade, you're welcome, sir, or ma, whoever is under that. Ah, Nigeria is a joke. Oh. Anything can go on in Nigeria. Anyway, it's the tribunal, and I think they are just taking the legal process in everything they are doing in Nigeria. So I just believe it's the legal process. I hope it is the legal process that is taking its course. Yes. Good afternoon, everybody. This is a lunchtime for me. And when I saw the news, I said, ah, this news is Ongbono Feli Feli. Let me come and do amebo on this news. Yes. Wọ́n ní wọ́n ti yọ Governor Ademola Adeleke. In the camp of the APC, it's a joyous moment for them because according to them, justice has been served. That they feel Governor Adeleke Ademola's election was fraudulent. His victory was fraudulent, according to them. And so this has been in the tribunal for quite some time now, and they've believed that justice will take its course. And according to them, they are jubilating that justice has taken its course today, the 27th of January 2023. Wọ́n ti yọ Governor Ademola Adeleke, who happens to be an uncle to our son. You know, I call him son. It's such a lovely boy, Davido. So as the news is coming out, it's doing baga baga baga, and we know that the APC's governance in that state was like a kind of turbulent for the citizens. For them, Oyetola didn't do anything while he was there as the governor. And for them, they felt Adeleke, I'm only praying that they should not, okay, Poroski yet said, I'm only praying that they should not fight in that Osun State because their fight will not come easy. Their fight will not come easy. Hey, Shoma wa volatile is it always very tough in that place? I've never witnessed anything in Osun, you know, that's like that. So sad. Anyway, the news is like the Osun State Governor, Ademola Adeleke, has described the judgment of the Governor's Election Petition Tribunal as a miscarriage of justice. That's when they announced that he's been removed as the governor of the state. According to them, the election that what they came out from the tribunal was that some part of the state that the voting was more than the people that lives there. Which, of course, we have been saying for years in Nigeria that in a particular state or in a particular region, you find out that okay, but yeah, they have 6,000 registered voters. And when the election comes, you know, it's 6,000 people that registered though. When they do the election, you find out that one particular place, even 5,005 people voted there. And then in that particular constituency or whatever, yeah, it's only one. And then other places are still there. Are you saying it's only 500 voters that will now cover the whole, some part of the place? So most of it, we know that all along in Nigeria, we have not been having election but selection. Which, of course, the last election that they had with Oyetola, it was still the same thing they complained of. Now, they've gone to the tribunal. Wọ́n ní ẹkún ẹlòmíì, ayọ̀ ẹlòmíì ni. Pogoski, yeah, ṣó máa ń le gan. Modakeke and Ife. That one that they were saying that Modakeke and Ife, Thing that they were saying, Igboho was turning to lion and cockroach. Is it not that one? Ah, wọ́n ròyìn o. Wọ́n ní ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ yẹn ò dáa rárá. Tán ní Ìgbòho ń turn to ó tó Ìgbòho Òòṣà was turning to mosquito, he was turning to lion, he was turning to anything and anything. So we pray that thing of such will not occur in Ile-Ife again. And this is time for our Kábíyèsí ọba wa Ọọ̀ni of Ife to wade into this now before it becomes war. Because of course, ṣé pé Ọ̀ṣun war yẹn bad gan? Yétúndé Yẹtì, ó ga o. Ọlọ́run ò ní jẹ́ àríwọ̀ ní Nàìjíríà o. Because now àwọn tí PD, APC, inú wọn ń dùn, ayọ̀ wọn ń kún ni, wọ́n ń jó, wọ́n ń yọ̀ ní wípé à kí lẹ tí ì rí, kí lẹ tí ì rí, ẹ gbà. Wọ́n ń jó, wọ́n ń yọ̀ ní. Bẹ́ẹ̀ ni wọ́n ní tí tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dáa. So they are happy. He was calling gun from air spaces. You mean Olórí Temitola, Temitoluwa Kayode, who was calling gun? Ìyẹn Sunday Igboho, ó ń pe ìbọn àtàdá, gbogbo èdè ń wá. Jésù mi o! Bóyá gbà yẹn oògùn wà, ó dà pé kò sóògùn mọ́. Poroski, bóyá kò sóògùn mọ́ ń sìn ní ìròpọ̀ oògùn yẹn wà. Tó oògùn yẹn bá wà ní kò yẹ kán tiẹ̀ dì pẹ̀lú ẹ̀ bó ṣe dì, báwọn kìíní ṣe dì pẹ̀lú ẹ̀ yẹn. Ìgbòho ṣà, irọ́ ni o. Ó ń pe ìbọn, ó ń pe àdá. Wow, so it was that stuff. Ó ga o. Ẹ̀ẹ́ mi ò mọ̀ pé ó lè tó yẹn. Mi ò mọ̀ pé ó lè tó yẹn o. Ọlọ́run mà ní jẹ́ arógun ní Nàìjíríà o. Ẹ wo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ti ń kígbe. Ẹ wò wọ́n.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Samuel láti Ward 4 Òṣogbo local government.
Báwo lẹ ṣe rí ìdájọ́ ilé ẹjọ́?
Kò yé mi rárá. Ìdí ó dá lórí kò yé mi. Torí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, ọmọ Nàìjíríà mọ̀ pé Demola Adeleke la dìbò fún. Kí adájọ́ lè máa sọ pé Demola tó jẹ́ gómìnà ó ń bùgá. Kí ló kàn án? Tí àwọn èèyàn dìbò fún. Ṣé ká má máa fi ìbò ṣèjọba mọ́ ni? Ṣé ká máa sọ pé ilé ẹjọ́ ni ó máa fi àwọn èèyàn ṣèjọba ní Nàìjíríà ni? Ibo la mọ̀ táwọn èèyàn fi ń ṣèjọba? Democracy la wà, tá bá dìbò káwọn èèyàn kà á.
Adájọ́ ti dájọ́, wọ́n sọ wípé ẹgbẹ́ yín sì lè tẹ̀síwájú nínú ilé ẹjọ́.
Kí ni reason tó ní láti ẹ̀ ti dájọ́ fún APC pé gbọ́dọ̀ wọlé? Torí pé ìbò tá a dì, gbogbo èèyàn ló mọ̀ ní Ọ̀ṣun yìí àti Nàìjíríà. Wọ́n ní ó ti ṣe
Okay, Tómítolúwa.
electoral law. Wọ́n ti yí electoral law. Wọ́n ti ṣe electoral law. Wọ́n ní ká máa lo BVAS. Ṣó ti ṣiṣẹ́? Wọ́n ní wọ́n ti ṣe ètò ìdìbò fún ní Nàìjíríà. Wọ́n ti
Kí ni ẹ̀bẹ̀ yín sí ilé ẹjọ́ gíga?
Ẹ̀bẹ̀ báwo? Kí wọ́n jọ̀ọ́, kí wọ́n jọ̀ọ́, à ń bẹ̀ wọ́n. Ẹni tí àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun dìbò fún ní Demola Adeleke. Wọn ò fọwọ́ kan ìbò yẹn o. Kí wọ́n fi Ọlọ́run àtọlọ́run bẹ̀ wọ́n. Tí ọ̀rọ̀ fẹ́ wà lọ́sùn, kí wọ́n gbé ìjọba rẹ̀ fún o. Ó lẹ́ dìbò fún o.
Báwo lẹ ṣe rí ìdájọ́ yìí?
Wọ́n dandan nípa àdìbò ni, àdìbò ni, àtọkùnrin àtọbìnrin àdìbò ni, ìbò náà dì kọ́dà sẹ́rù, kò sẹ́rù nínú ìbò tó dì. Kò sí ìbò. Gómìnà wọn dìbò alágbèrè lẹ́gbẹ̀ẹ́ sábà fẹ́ sọ̀rọ̀. Ká máa sọ pé gómìnà ń bùgá.
Gómìnà ń bùgá.
Gómìnà tó dìbò fún. Dìbò fún tó wọlé. Wọ́n máa sọ pé gómìnà ń bùgá. Níbo lẹ ti gbọ́rù rẹ̀ rí? Ẹni bá dìbò fún wọlé wá ló ń bùgá. APC. Ó ti gbowó ni jọ́nálìsì yẹn ti gbowó.
Gẹ́gẹ́ bí a ti ṣe mú wá fún yín lórí ìkànnì yìí ní àti àárọ̀, ilé ẹjọ́ gíga kò tẹ́mi lọ́rùn tí ó ń gbọ́ ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Ọ̀ṣun la wà, nílé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye kò tẹ́mi lọ́rùn nínú ètò ìdìbò tí ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ìdìbò tí ó kọjá. Òní ni wọ́n ṣe ìdájọ́ tí adájọ́ wípé kí gómìnà Oyètọ́lá Kí ó padà sí orí àlééfà tí àwọn tí a sì ti bá àwọn agbẹjọ́rò lọ́tún àti lósì sọ̀rọ̀, tí wọ́n sì ní pé àwọn ó tẹ̀ síwájú ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ní ìlú nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn pé àwọn ó tẹ̀síwájú lórí ẹjọ́ náà.
Ó ga o. Ah. Wàhálà wà o.
Gbogbo bí ó bá ṣe ń lọ ni a máa mú wá fún yín lórí ìkànnì yìí. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa.
Wàhálà wà o. A ní rógun ní Nàìjíríà o. I thought the electoral law is already in place, so kò yé wa nǹkan tó tún ṣẹlẹ̀ tó di wípé because tó bá jẹ́ pé electoral law yẹn wà, of course, ní gbogbo bó ṣe ṣe, it has to go with pé bóyá wọ́n máa kà á electronically ni. So what really happened in Osun is what we don't understand. So bóyá wọ́n ní anyway, election to them, the election was not fair.
Ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun la wà lọ́wọ́lọ́wọ́ báyìí níbi tí wọ́n ti ṣe ìdájọ́.
So ìgbà tán yìí wà ní kóòtù nìyẹn. Nísìnyí wọ́n ti dá ẹjọ́ and Oyetola is coming back as the governor of the state, which you all can listen to what the commoners there were saying there, that they do not accept that judgment. According to them, they said the judge was saying the is now former abi Adeleke was doing buga. Ah, ṣé yẹn wà nínú ẹjọ́ ni? Kò yé mi o. Ẹ̀yin tèmi tẹ̀ ń wò mí o, èmi kọ́ mo sọ o. Wọ́n ní bàbá wa Adeleke, that's a dancing governor, was doing buga. Kí ló ń jẹ́ buga? Ah, ah. Wọ́n ń ṣe bùgá fún adájọ́ àbọ̀ ń ṣe bùgá pé wọ́n ń ṣakọ. Remember that since he came in, that's Adeleke himself, yeah, he has upturned all the things put in place, all the policies put in place by the former governor Oyetola, and ìyẹn ò dùn mọ́ àwọn, definitely kò dùn mọ́ àwọn APC nínú. Gbogbo àwọn tí governor yẹn, ìyẹn Oyetola, tó fún níṣẹ́ ní period tó fẹ́ fi lọ, ó kú bí ó kú 1 month tó lọ, wọ́n ló gba jẹ gbèsè. Wọ́n clear gbogbo government house, gbogbo nǹkan tó jẹ́ kí wọ́n bá ní government house pátápátá ni wọ́n clear. They cleared the whole place that it was not even remaining pin in the houses, in those accommodations that were meant for civil servants, that were meant for the incoming elected government officials. So they came in without meeting anything. So Olori Temi Toluwa Kayode, you said, but where did PDP get the extra votes? That was why it was difficult to defend the party. Yes, I don't know. It's just like all of them. I guess that's what they do. So if truly this election was rigged, you can see wọ́n ní ìdùnnú ẹlòmíì, òun ní ìbànújẹ́ tẹlòmíì. Àwọn tí kinní ní inú wọn ń dùn, ayọ̀ wọn ń kún. APC ní APC, àwọn ń rejoice. Ẹ wo APC, ẹ wo APC bí wọ́n ṣe ń dùn. Ìbànújẹ́ ẹnìkan ní ìdùnnú tẹnìkan. Ṣe ti rí? And these are the people that were complaining that Oyetola was not doing well in that state. So it's very difficult to defend Nigerians because we are not there with them. Do you understand? It's really, really difficult to defend Nigeria. Sometimes you wonder, you think, ah, ah, ẹ̀yin Naija, ṣé bẹ́yìn lẹ níyà yìí ń jẹ yín púpọ̀? Kí ló tún wá dé, níbo ni ajá sí yìí kẹ̀? Ẹníyà ń jẹ yín. Wọ́n dẹ̀ tún bá yín ṣe pé ẹlòmíì tún wá, and this time around, ẹni tó tún wá, wọ́n tún ní pé election yẹn ó wà fraudulent. So you can imagine what goes on in Nigeria. So like, I will not make any comments concerning this to say that, yeah, they were right to have nullified the election or they were not right to have nullified the election.
Until we go ahead, of course, they are going to go to the Supreme Court and maybe àwọn náà gbé lọ, wọ́n á gbé lọ ju àwọn tó wà níbẹ̀ for now. So unfortunately, he's been sacked as the governor of the states. He's going for appeal. He's going for an appeal now, and he has rejected it, saying it's a big lie. They cannot get him out. Our dancing governor has rejected this. Now, the Electoral Petitions Tribunal hearing the All Progressive Congress, Adegboyega Oyetola's petition against the victory of the People's Democratic Party, Ademola Adeleke, on Friday, annulled the result of the July 16 Osun governorship post. Justice Terseer Kume, while delivering a majority decision, declared that the Independent National Electoral Commission did not comply substantially with the Constitution and the provisions of the Electoral Act. Oh, so wọ́n ní mistake yẹn látọ̀dọ̀ àwọn National Electoral Commission, àwọn comply pẹ̀lú àwọn nǹkan tó yẹ kán ṣe ni. He subsequently deducted the overvoting observed from the votes scored by the candidate and declared that Oyetola won the election, having polled 314,921, while Adeleke's score came down to 290 266. Nígbà tí wọ́n yọ èyí tí wọ́n fi pé overvoting wà, wọ́n wá ní Adeleke, Oyetola tí wọ́n kúrò níbẹ̀, tí wọ́n jẹ́ uncle daddy wa tó fẹ́ di president of Nigeria, tí wọ́n jẹ́ Aṣíwájú Ahmed Tinubu. Àwọn ní uncle Aṣíwájú Ahmed Tinubu. That's Oyetola, the former governor of Osun State. They have declared that he has won the election owing to the fact that there was overvoting on the part of nǹkan tó fi declare Adeleke pé ó wọlé. So the judge went further. He said he directed the INEC to withdraw Adeleke's certificate of return and issue another one to Oyetola, who won a majority of the lawful votes. So àwọn votes tí wọ́n ní uncle wa dancing governor tí wọ́n náà win ní, wọ́n ní àwọn votes yẹn, wọ́n ní wọ́n wà lawful. Ah, ìyẹn tún lé o. Meanwhile, a minority decision by one of the judges is being read as of the time of filing this report. So one of the judges is a tribunal. Definitely. Ah, good afternoon, Pa Oli. Do you want to come onto the program? You requested. Do you have anything to tell us about the election? What do you feel about it? Yeah. And Ademola Adeleke has rejected the verdict, saying it is a lie, that this is unacceptable and is going to appeal it. That's the process of law anyway. It's very good. At least there is something that you can do when you are not happy about a decision of a court. So, the Osun State Governor, Ademola Adeleke, has described the judgment of the governorship election petitions tribunal as a miscarriage of justice. Ó ní irọ́ ní tẹ́pá, irọ́ ńlá, ẹ kàn fẹ́ da gbogbo ẹ̀rú ni. Pa Oli said, "Congratulations to Governor Gboyega Oyetola of Osun State." Oh, you are APC or you are just an observer like myself who feels that there is justice in that. Who are you, sir? Are you an APC member, a carrier, a card carrier, or you're just a citizen, a common citizen like myself who is observing everything, who does not belong to any party? Now, let's go forward on the readings of the Punch reports that the election petitions tribunal hearing the All Progressive Congress Adegboyega Oyetola's petition against the victory of the People's Democratic Party, Ademola Adeleke, on Friday, annulled the result of the July 16 Osun governorship poll. Justice Terseer Kume, while delivering a majority decision, declared that the Independent National Electoral Commission did not comply substantially with the Constitution and the provisions of the electoral law. So, reacting to the verdict, má jẹ́ n ṣòyìnbó sọ, reacting to the verdict of the tribunal from his country home in Ede, ìyẹn bàbá wa Adeleke, Adeleke faulted the resolution of the overvoting request Question in favor of Mr. Adegboyega Oyetola, calling it an unfair interpretation against the will of majority of voters, while urging his supporters to remain calm. Adeleke vowed to appeal the judgment at the High Court, at the Court of Appeal, insisting that he remained the rightful winner of the July 16 election. "I call on our people to remain calm. We will appeal the judgment and we assure justice will be done. Let our people be assured that we will do everything possible to retain this widely acclaimed mandate," the governor said in a statement signed by his spokesman Olawale Rasheed. Wọ́n ní gbogbo ẹ̀yin tí àwọn, wọ́n ní kẹ́ má worry, wọ́n ní ká lọ fi ọkàn balẹ̀. Ẹ̀yin tí wọ́n ní kẹ́ fi ọkàn balẹ̀. Wọ́n ní àwọn máa lọ sí appeal. Commenters are saying this is unfair. Somebody said if court dismisses PDP victory in Osun governorship, is that a victory for APC? How does it benefit the people when APC represents an upgraded version of PDP? Why can't people there do something new for their own benefit? Anyway, people are commenting and they feel this is unfair, that this is not justice, that this is just what Nigeria has turned to. That if you have somebody up there, you always get your victory in court. They believe, according to Oyeto, I mean, Adeleke supporters, they believe that the judge has been bribed, according to them, alleging you. They believe he's been bribed, and that is why he's upturning that election. So, to us, we analyzers, we watchers, we are saying, Oyetola, congratulations if they give it back to you lawfully and if you won the election. But of course, we have heard so many things about this Osun State. People, workers are being owed money. A lot of things, pensioners have not been paid, and things are not working well. We're not working well while Oyetola was there as the governor. So for the majority of voters, they believe they voted in the man that can do the job, and the man that really won the election in the first place, that was the last time before the 4 years Oyetola did that. Of course, irọ́ ńláńlá ni wọ́n fi gba oyè. Nísìnyí ṣá, gbogbo wa àti gbọ́ pé wọ́n ti yọ dancing governor as the governor of Osun State. Oyetola is now the governor of Osun State. Wọ́n ní àní rí ogun ní Nàìjíríà o. Wọ́n ti yọ èèyàn kan, wọ́n dẹ̀ fẹ́ gbé àwọn APC padà sí ipò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, all of you that are in diaspora, call your people back home. Kán ṣọ́ra fún ogun o, ká má rí wàhálà o, kán má lọ síbi tí wàhálà bá ti wà o. If there's anything, because of course this will definitely, definitely bring some unrest in the state. Wọ́n máa fẹ́ máa jà, wọ́n máa fẹ́ máa, because àwọn PDP, àwọn máa sọ pé yes, inú àwọn ń dùn. Àwọn APC, sorry, àwọn APC inú wọn máa dùn, àwọn PDP nínú wọn ń bàjẹ́ lọ́wọ́lọ́wọ́. So wọ́n dẹ̀ ní títí ẹnìkan ò bá da, títí ẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè da. So we wish them all the best. For us, all we want is good governance for Nigeria. Ẹ̀ tó bá máa ṣe dáadáa. Don't forget to go and get your PVC. Yes, they are saying that electoral law ni pé kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe jẹ́ tí ó di pé wọ́n ní voting pọ̀ níbì kan ju ibì kan lọ. Whatever it is, we wish all of them the best. And for all Nigerians, please stay calm, stay peaceful, let everything go through the court of law. As the Osun State governor, yeah, the one that is going now, the outgoing one by the court, as he said, keep calm, please. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, violence cannot solve problem. It's only sitting on a round table that can solve problems. So every one of you that are affected in this wahala that is going to bẹ́ sílẹ̀, ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ take it easy o. Àdálágbára Ọlọ́run, àdálágbára Ọlọ́run. So we wish us all the best in Nigeria and in Osun State, particularly at this volatile period, at this Tough period. It's not an easy time for them in Osun State. So ẹ jọ̀ọ́, ẹ take it easy o, ẹ má jà o. Okay, Olórí Temitoluwa Kayode said, "I'm not a fan of any party, but the genesis of Oyetola's problem in Osun was Aregbesola." So it was Aregbesola's, yeah, mo mọ̀ pé of course ó ní problem pẹ̀lú Aregbesola. And that's the party, within the party themselves, they had problem, which Aregbesola and, of course, tó jẹ́ àbúrò governor, that's bàbá wa Aṣíwájú Ahmed Tinubu, wọ́n fall out pẹ̀lú Aregbesola. Aregbesola used to be a very, very close friend of Baba Aṣíwájú Tinubu. He was very close. He was an ally of Tinubu. Very, very. Ìgbà yẹn gan ẹ rò pé kí ló dé? Ah, wọ́n ti tight jù. But everything went sour and Aregbesola started campaigning against his own kinsman, which was Oyetola. So of course, irú nǹkan bẹ́ẹ̀ a lè fẹ́ kù ní àárín ara wa, even ẹnu àti eyín máa ń jà. So bóyá, of course, bóyá lóòótọ́ ni àwọn èèyàn dìbò fún Oyè Adeleke tó yẹ pé òun ló wọlé o. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ah, justice náà ni a máa pè. Ẹ má jà o, ẹ̀yin tí Ọ̀ṣun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má yẹ kó fún yín ní owó kékeré ẹ fi bà ọjọ́ ọ̀la yín jẹ́. Ẹ má jà o, ẹ take it easy. Ẹ jẹ́ kán lọ sí Court of Appeal, wọ́n lè get the good outcome out of it. I wish us all the best. It's just a lunchtime broadcast from the home of Prevailing Issues with Ajoke. And like you know, Ajoke is your host. Thank you so much. I love you all. Have a wonderful, wonderful day. I'll see you in the evening for Amebo. Take care. God bless. Have a wonderful night, evening. Bye.